Ẹni tó kú, Shehu Muyideen Ajani Bello, wọ́n èé ṣe ọmọ àlè máàdù fìdáwọ̀. Àǹjókòó ọjọ́ kẹta, àǹjókòó ọjọ́ keje, àǹjókòó kínní, ilẹ̀ Yorùbá nìkan ní ẹ̀ ti mọ̀ lágbàáyé.
Kásàdúrà ọjọ́ kẹta, kásàdúrà ọjọ́ keje, kásà 40 ọjọ́, àwọn wà ní gbogbo tírà ẹ̀sìn àwọn òrí. Wàláhì ń bẹ ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀.
Sheikh Suleiman Farouk Oníkíjìpá àfisọ̀hùlá, wọ́n tó wá ní indirectly sẹ́ni wọn ò lè ṣe rọ́dùn yẹn torí pé Sheikh Abdulrahman, Dr. Abdulrahman Ahmed, wọ́n ti yànnàná ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tako.
Bàbá wa Fadilatu Sheikh Marhum Muhyiddin Bello. Àmọ́ bàbá yìí ọ̀rẹ́ fáǹtì tó fi wọ
ilẹ̀ ni.
Gbogbo tí wọ́n kì í ṣe wá sí, gbogbo tí wọ́n ti wá ṣe lójú ayé wọn pátá lọ́rọ̀ Ọlọ́run tí wọ́n sọ, àtúnṣe tí wọ́n ṣe, sàárà tí wọ́n ṣe, ájì tí wọ́n lọ, umura tí wọ́n lọ, mákàdàmúnú.
وآثارهم.
Wá àsára àwọn ló bí fìdáwù.
Allah atharahum.
Wà àsára àwọn òun ló bí fìdáwù. Ọgbọ́n tí ń jẹ́ òkú bá ti wọlé, gbogbo ń tà ń bá wá ń ṣe fún ẹ, ṣe rìsáàbù kan fún ni, ẹ ṣàdúrà fún ni, ẹ ṣe sàárà fún ni, ẹ ṣe nǹkan kan fún ni, wàá sára òun nìyẹn.
وكل شيء أحصيناه في إمام مبين.
Ní Adámàsìgbà, nígbà tí wọ́n lẹ́yìn àwọn mùsùlùmí wọ́n ṣèdárò Shehu Adam and Shehu Muhyiddin Ajani Bello ní Adámàsìgbà pé ìjọ kẹta, àwọn ọ̀rọ̀ wa wáyé ń bẹ̀. Mú kí bàbá wa National Missioner Ansarudeen, bàbá wa Dr. Abdulrahman Ahmad, kọlọmbà ní sàlẹ̀kọ́ dáadáa wọn, bó sì yẹ káàfà òrí ni wọ́n rí wọn. Wọ́n sọ̀rọ̀ àwa wò láìfù ní àlọ́bẹ̀ o, tọ́lá wòye lọ bí àdúrà àjọ kẹta àbádùá kìnnìkan kan. So o sì lè rí wa ń bẹ̀ jọ mi ò kì í sẹ́pà lọ gbowó ó nídìí irú bá náà sì wà ń bẹ̀ wọn ìdí kan lónìí lónìí. So ìgbà táwọn sọ̀rọ̀ tí wọ́n tán, mọ̀ ń bọ̀ ń bí ọ̀rọ̀ wọn o. Bàbá wa Mufti nílùú Ìlọrin, wọ́n wá dọ́gbọ́n fẹ́ fà ìdí àṣẹ bí ìgbà téèyàn fẹ́ dé sí padà. Ẹ máa gbọ́ o, bí ìgbà kì í jẹ́ pé wọ́n dé sí padà o, nítorí pé bàbá wa National Missioner Ansarudeen, wọ́n jẹ́ kó yé ń bẹ̀ wípé òkú tó kù yìí, wọ́n ti yanjú ọ̀rọ̀ ọ̀lẹ́ o, ní tí Islam sì sọ ni o. Wọ́n gé fídíò wọn tí gbogbo ayé gbọ́ pé bàbá Aláàjì wa, bàbá wa Muyideen Ajani Bello sọ pé kò sádùá àjọ kẹta, kò sádùá àjọ keje, kò sádùá ogúnjọ́, kò sí 40 days. Fídíò yẹn àwọn èèyàn ń gé káàkiri, wọ́n dẹ̀ clear rẹ̀ yìí pé ìta wá ṣe yìí kì í ṣe ayẹyẹ ẹjọ́ kẹta, kì í ṣe, ṣùgbọ́n inú ilé ò lè gbèrò tí wọ́n fẹ́ wá, wọn ò dẹ̀jẹ̀ kẹ́nìkan kan gbowó, kì í ṣe pé nìkan kan dáná, kì í ṣe pé nìkan kan ṣe nǹkan kan, ṣùgbọ́n àkàṣà kórajọ níbẹ̀ báwọn kórajọ. So wọ́n wá dúró pé kò sọ̀rọ̀ owó kankan bí o kò sọ. Wọ́n ní kódà àìmọye àwọn èèyàn ló ti pa wọ́n pé ẹnu mi lè ní òun ṣe ń jẹ èèyàn 5,000 tí wọ́n kàn máa jẹun lọ. Tó nígbà wọn dẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n ní ẹni báyìí, ẹni báyìí ló kù tí ó sọ̀rọ̀. Gbogbo nta fẹ́ lò bí ọ̀gọ̀rọ̀ ju 1.5 hours lọ, a dẹ̀ ti lò kọjá 1 hour. Kò sọ̀rọ̀ gàgà pàápàá kan gbowó ọwọ́ ẹ̀ná fílòpù owó kìíní kan, wọ́n wọ́gi lé gbogbo ẹ̀. Ọlọ́mọba ní sanwó lẹ́sùn lọ́rọ̀ wọn pọ̀ o. Nígbà tí ibi tí wọ́n fẹ́ lò ní pé bàbá Mufti lọ ní wọ́n fẹ́ dọ́gbọ́n fèsì, wọ́n wá ní Ọlọ́run sọnù ìyá sí pé wọ̀nà túbù máa kọ́ dààmú wà á ta ọ̀rọ̀ hùn. Ọlọ́run ní gbogbo táwọn èèyàn ti ṣe lọ òun kọ́ lẹ̀, ní tí wọ́n bá ṣe lẹ́yìn wọn, wọ́n ní tí wọ́n ṣe lẹ́yìn wọn òun náà ni irú fìdáwù kásàdúà. Wàláhì kò sínú ìtumọ̀ wọ̀nà túbù máa kọ́ dààmú wà á ta ọ̀rọ̀. Mo fi gbogbo àpọ́nlé sọ pátápátá, akramakumullah, kò sí wà á ta ọ̀rọ̀ òun bẹ̀. Sẹ́ta fẹ́ túkùrà ni a máa lọ nú àdìsí ni, àní súnà òní tẹ̀fsíìrì Quran. Gbogbo àwọn tí bá ti ń bá súnà ẹ̀já èyí kan fọgbọ́n orí tó tí ẹ bá ní athar orí pa tó ti yé báyìí. Nígbà inú ìtumọ̀ táwọn afa àkọ́kọ́ tu, wọ́n fi àdìsí kan ní a fi kọ́kọ́ fi tu. Àdìsí wo ni a fi tu? Òun náà ní wípé ànábì sọ pé atharukum atharukum tuktabu atharukum. Bẹ́ẹ̀ sì ń gbẹ́sẹ̀ lọ mọ́sálásì, bẹ́ẹ̀ sì ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan lọ mọ́sálásì, orí pa yín o, wọ́n ń kọ àwọn orí pa yín, wọ́n sì kí ni o, wọ́n ń kọ́ lẹ̀, tuktabu atharukum. So ọwọ́ àánú àdìsí táwọn àfọ ní kíní tí wọ́n mú wá ní ọ́ndà tẹ̀fsíìrì àyà. Wàláì mo fọlọ́n sílẹ̀ láti gbà mo ti gbọ́ lọ́sàn yìí lọ́jọ́ kò ka tẹ̀fsíìrì òyìn tó kò ka kankan o, kódà tó mọ̀ pé ń sọ̀rọ̀ lọ bí yìí o. So kò sáàyè lónìí tó bá wọn o. So orí pa yín bẹ́ẹ̀ ṣe ń rìn lọ mọ́ṣáláṣí wọn, Ọlọ́run láti kọ́ gbóńtẹ́ ẹ ṣe lọ àtòrí pa yín tí ń lọ bẹ́ẹ̀ ṣe ń lọ mọ́ṣáláṣí, bí wàá tí wọ́n sọ pé díkìrù lè khas ba'da al-am, inú tẹ́ a ṣe láyé òun náà ní bá a ṣe lọ mọ́ṣáláṣí. Ọlọ́run tó wá wéjẹ́ kó yé pé orí parí lọ mọ́ṣáláṣí yín lágbára, bẹ́ẹ̀ ṣe ń gbẹ́sẹ̀ lọ, mo ti kọ́lẹ̀. Àwọn àbá kan tún bẹ́ẹ̀. Ọlọ́run ní wà náà túbù máa kọ́ dààmú wà á sàárọ̀ hùn. Nǹkan tí wọ́n bá ṣe lẹ́yìn yín, à ń kọ́ lẹ̀, ṣé dáadáa ni àbá burú, à ń kọ́ lẹ̀. Tó bá jẹ́ pé ẹ lọ́wọ́ sí i, ọlọ́láyè inú orípa yín lẹ́yìn yín, nínú orípa Nínú ìtumọ̀ míì, wà atharahum, àwọn orípa yín, inú orípa èèyàn ńlọmọ èèyàn wà, inú orípa èèyàn ńlọmọ èèyàn wà. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe lẹ́yìn yín, à ń kọ́ lẹ̀. Ó ti dáadáa ni, ó ṣàbúrú ni. Ṣé ẹ rí, kì í ṣe fìdáwò. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ fìdáwò. Kì í sáà ń jókòó ọjọ́ mẹ́ta. Ẹni tó kú, ṣé òun Muyideen Ajani Bello, wọ́n èé ṣe ọmọ àlè máàdù. Wọ́n mọ kí ó tí ń gbà lọ́wọ́ bàbá máàdù, bàbá máàdù mọ kí ó tí ń gbà lọ́wọ́ lánàṣẹ, lánàṣẹ mọ kí ó tí ń gbà lọ́wọ́ ànàbì.
Sallallahu alayhi wa sallam. Ló bá pé.
Ló bá pé. So wà á fẹ́ àrọ́hùn, orí pa tí ẹ ń sọ ń bẹ̀, kì í ṣètò kọ àdúrà, kì í ṣètò kọ àdúrà. Kódà nínú bàbá máàdù, àáfàá tó yanjú pátápátá òní bàbá máàdù mọ́sí àbí Màlìkì ọ̀tà kó kájọ sí àwọn kan Màlìkì là ń lónìí bíi ní mọ́sí àbí Màlìkì pẹ̀lẹ́ ní olórí rédíò yìí mo ti kàrí o, tí mo mú tí ẹ wà tí mo kà mọ́sí àbí Màlìkì gan lọ́ta ko kájókòó kálá ń ka Kùránì, à ń jókòó, à ń ṣàdúrà àjọ kìíní kan. Mọ́sí àbí Màlìkì ńlọ́ta kojú akàfi Màlìkì lẹ́ẹ̀mẹ́ pé Màlìkì má bínú o, akramakumullah, Imam Màlìkì, Nàìjíríà la wà, a sì sọ pé à ń ṣe Màlìkì, àwa takọ abala bẹ́ẹ̀. Kódà ẹja kò labala bẹ́ẹ̀ torí kì í sọ̀rọ̀ fìdáhùn la fẹ́ sọ. So mo lọ bí wànátúbù máa kọ́ dààmú wà á fà rọrùn. So ti báyìí, àwọn orípa wọn, orípa tọ́lọ̀ ń sọ ń bẹ̀ pé akọgbó nkẹ́lẹ̀ ń tí wọ́n bá dá sí yín lọ́rùn lẹ́yìn dáadáa tí wọ́n kọ́ lẹ̀ fún yẹn yóò jẹ́ dáadáa tí Islam stamp, Islam stamp fìdáwò. Kódà ẹ tún lọ gbẹ̀rí mi lónìí, fìdáwò àǹjókòó ọjọ́ kẹta, àǹjókòó ọjọ́ keje, àǹjókòó kínní, ilẹ̀ Yorùbá nìkan ní ẹ̀ ti mọ̀ lágbàáyé. Tó bá sì ṣe ń ṣe ń kárò, gbogbo ẹ̀yin tẹ́ lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n ń ṣe ní Saudi, torí ẹ̀ máa ń sọ pé Saudi nìkan, wọ́n ń ṣe ní Kuwaiti, ṣe ń ṣe ní Kọ́tọ́rù, ṣe ń ṣe ní Haúsá. Àṣà Yorùbá tí ò lórí pa kankan nínú ẹ̀sìn ju ìwà nǹkan jẹ lọ ni. Kì í ṣèfẹ́ òkú la ní, kì í ṣèfẹ́ òkú rárá. Ẹ̀rí mi tó ní o má ti jẹ má dì í sì wá o. Bàbá wa mufti àgbà ti ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, Sheikh Suleiman Farouk Oníkíjìpá hafizahullah, wọ́n tó wá ní indirectly sẹ́ni wọn ò lè ṣe rọ́dùn yẹn torí pé Sheikh Abdulrahman, Dr. Abdulrahman Ahmed, wọ́n ti yànnàná ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tako, ó ti clear. Wọ́n wá ní isnawu anabi gan sọ pé ẹ lọ sí ń jẹ fún àwọn ará ilé Jafar. Àwọn èèyàn àdìsí yẹn, àwọn èèyàn máa ń sì gbọ́yé. Nígbà tí Jafar kú, anabi wa ní káti ẹ̀ sọ pé àdìsí fẹsẹ̀ múlẹ̀ àbí anabi wa ní ẹ̀yin èèyàn yín mùsùlùmí, ẹ lọ́ máa bá ń dáná fún àwọn ará ilé Jafar ibi tó kù ti kú, torí pé n tí ò ní jẹ́ wọn gbé apẹ̀kaná ó ti ṣẹlẹ̀ sí wọn. So ti yé báyìí, ṣé ẹ mọ̀ pé àwọn ará ilé òkú, ẹ máa wo Ìsìláàmù ẹ̀sìn àánú. Ẹni téèyàn rẹ̀ kú, kódà bó lo 1 million years láyé, òun làdánwò bá irú ọ̀dọ̀ wọn kọ́. Wọn ti ọkọ̀ ẹja ṣe ráìsì láàárọ̀ yìí, ọyẹ lọ gbé kinní kankan náà. Ẹ̀yin tẹ́ ń lọ kí wọn, ẹgbẹ́ oúnjẹ lọ́wọ́ fún wọn. Àwọn ẹni ilé òkè sọ wá papọ̀ mọ́ ẹni tí ó wà ń bẹ̀, ká lọ mú kinní alámọ̀sígbà àbí ká mú bì kan. So ká wá ní àwọn tá a jẹ́ fámílì òkú, àwọn ọmọ òkú, àwọn ẹbí rẹ̀, àwọn ará tó wá pàwọn yẹn ṣe ń jẹ, ṣé ní tànàbí sọnù sí òtí takora wọn? Ànábì ní ẹ lọ dáná fáwọn ará ilé òkú tó kú, torí àwọn ò ní rójú ráàyè gbà pẹpẹ náà. Ẹwọ Islam, ẹwọ ẹ̀sìn àánú. Yóò bá wá chíǹjì ẹ̀ padà bó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nú ẹ̀sìn tẹ́ bá fẹ́ mọ súnà tí Yorùbá ti ń lọ báyìí, wọ́n máa lọ opposite ẹ̀. Ara ní sàìtọ́ ń design o. Wọ́n ní kí ṣòkòtò ọkùnrin kó má balẹ̀, kí tóbin kó má wọlẹ̀. Àwa gbé lódì kejì, tóbin ọlọ́ọ̀kè, tọkùn ìǹtẹ̀mọ́lẹ̀. Òdì kejì Islam sọ̀rọ̀ máa ń ṣe láyé tíá, vice versa ni. So ti yẹ báyìí, vice versa. So kí ó yẹn clear, ó clear, ó clear, ó clear, ó clear, ó clear. Kì í síbi ọ̀rọ̀ fìdáwò mo fẹ́ lọ, ṣùgbọ́n mo kàn ọkọ yà bẹ́ẹ̀ wọn. Bàbá wa Sheikh Ajani Muyideen Bello, wọ́n ti bẹ̀rẹ̀ gbèsè ayé wọn, wọ́n nífẹ̀ẹ́ dáwà, wọ́n nífẹ̀ẹ́ pèpè sójú ọ̀nà àtọ̀lọ́ láti kékeré. Wọ́n dẹ̀ ń ṣe ẹ́ rí i pé nínú ọ̀rọ̀ wọn kan, wọ́n ní 1950 làwọn ti bẹ̀rẹ̀, àbí bóyá 51 àbí 50 ní làwọn ti bẹ̀rẹ̀. Sẹ́wọ̀n kí tẹ́ bá wò pẹ̀lú ọjọ́ orí wọn, bí ọmọ ọdún 10 ẹgbẹ́ gbọ́, torí yóò ta kẹlòmíì mo ní ẹ jáde ní máàdù máàdù gan ìdálẹ̀ 1950, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ pèpè. Ìwọ náà, ibi tó o bá wà, nífẹ̀ẹ́ dáwà Ìsìláàmù.